Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti ogun ẹ̀lúfẹ̀ta lọ́n káàkiri àgbàláyé kọ́ráta kó tẹ́ fi ń wo nìfọ́ kó tẹ́ fi ń bọ́ onídìí láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́rọ̀ Ifá. Tipẹ́tipẹ́ la ti máa ń sọ wípé ṣe rí Islam, ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú tí wọ́n sì fi ń lù wá ní jìbìtì, tó jẹ́ wípé gbogbo àwa tá a sọ pé oníṣẹ̀ṣe, àwa ribatí ni, àwọn kan oníṣẹ̀ṣe, gbogbo àpáta ìṣẹ̀ṣe là ń ṣe, ṣùgbọ́n àti sọ́jáde nìṣó tí gbogbo wa ní tẹ́ ẹ mọ́ bí tẹ́ ẹ débi àwọn àfáà gangan ìṣẹ̀ṣe náà ṣe fífi fọ́nà Sheikh Labeeb kan mo fẹ́ mú wá. Mi ò sọ láti ta ìbùkún Sheikh Labeeb o, ṣùgbọ́n láti dá àwọn náà lẹ́kọ̀ọ́ láwọn kan tí Sheikh Labeeb fúnra wọn náà mọ̀, pàápàá jùlọ ní tí mo tí Sheikh Labeeb gangan fúnra wọn mọ̀ nípa ní tẹ́ ń pè lóníṣẹ̀ṣe. Mo rí ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tí Sheikh Labeeb ti wá rí tán wá sí orí mídíà tán ní kò sí nǹkan kan, pé àwọn òjòṣẹ́ rí, pé àwọn ti jóṣẹ́ ńgbà kan rí o, àwọn ti síngbẹ́rẹ́ rí o, bọ̀ ní ìsìn àwọn ò sí gbẹ́rẹ́ mọ́. Tí n bá rí fídíò yẹn máa play. Sheikh Labeeb sọ̀rọ̀ yẹn. After then, Sheikh Labeeb tún wá, wọ́n ní ọjọ́ kan àwọn ń bọ̀, báwọn ṣe pàdé àwọn bandits nu, wọ́n ní bọ́sẹ̀ yìnbọn sáwọn nu, gbogbo aṣọ àwọn lu fótó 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 fótó, ọ̀tá kan wọlé sáwọn la. Àtúnlá àtúgbọ́ náà ni. Ṣùgbọ́n ètò bá ṣe lọ́tẹ̀ yìí, inú mi wá dùn pé Sheikh Labeeb fúnra wọn náà, àwọn náà ni wá tún wá kọ́ máa ọ̀tún tán yányán náà, wá jí ká mọ̀ pé gbogbo tán ń pè lẹ́bọn, Islam gan tún support ẹ̀ dájúdájú. Ẹlẹ́bọn gbogbo wa, gbogbo tá à ń pè lẹ́bọn, Islam gan tún support ẹ̀. Àti gbẹ́rẹ́ o, àtògùn jíjó, wọ́n ní Islam support ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n kákan mọ́ lọ gbé, kákan mọ́ kó wọn kanu gbá, ká gbé sí Jésù nìkan ni Islam support. Wọ́n ní tẹ̀ ká tún mọ́ fi ká mọ́ forí balẹ̀ fún gbẹ́rẹ́ Islam. Ẹjẹ́ àjọgbọ́n fi fọ́nrán náà ẹjọ́ òní tì í.
Onírọ́ burúkú.
Onírọ́ burúkú.
Ẹ máa tan ayé.
Ẹ máa tayé.
Ẹ bọ́ ni kò dáa.
Ẹbọ ni kò dáa.
Ẹ sọ̀gùn dáadáa.
Ẹ sí ogun gidigidi.
Wọ́n yẹ ká pa ẹ́ dànù o.
Wọ́n ní ká pa ẹ́ dànù.
Àwọn eléyìí, àwọn olórí burúkú ni wọ́n o.
Olórí burúkú ni wọ́n.
Ẹ bọ́ ni ò dáa.
Ẹbọ ni ò dáa.
Ògùn kí lóòótọ́.
Ògùn kún lóòótọ́.
Ṣé kìláyìí sọ pé ẹbọ ni ó dáa, ẹ ṣoògùn dáadáa? Wọ́n ní mọ̀jì wọn pọ́ dànù ṣàgbọ́ wọ́n láwọn eléyìí, èyí àwọn alìsùn náà, àwọn sọ̀kòtò pé tí wọ́n ti wá sí fún yín pé ẹ mọ́ sóògùn, wọ́n lé lórí burúkú ni wọ́n o. Ẹ máa sọ wọn pé mọ́ sóògùn, lórí burúkú ni, ó kàn fẹ́ wọn pọ̀ dànù ni kó kú tú ẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ pọ̀ bọ̀, ọ̀pọ̀lọpọ̀ pọ̀ bẹ́ẹ̀ táwọn ìmọ̀ràn ẹlẹ́yà tó kúrò abẹ́yàwó ránu, àwọn mùfútẹ́ lẹ́nu jẹbẹ̀rẹ̀, àwọn olúwo tán ṣe wáàsí fún, àwọn tọ́lẹ̀tì ayílára tán ṣe wáàsí fún pé ẹ gbúdọ̀ sógun yàsíwò fóògùn. Oníṣẹ́ yìí làyè sọ fún yín, wọ́n kàn pọ̀ dànù ni o. Ẹ ti tẹ̀lé àwọn Sheikh Labeeb àti fọlọ́run sọ ọlọ́kọ̀ aláǹgbà, àwọn èèyàn ń sóògùn tààrà o. Wọ́n sọ pé Ìsìláàmù tako ogun o, òun lẹ́gbọ̀n kó wọ́n bá pọ̀ dànù. Ayé ti dáyé bandits nígbà táyé ò tí ì dáyé bandits, mùsùlùmí mùsùlùmí àtàbòsí, nígbà táyé ò tí ì dáyé bandits àti Sheikh Labeeb àti ogun wọn nítorí wọn sọ pé ẹ mọ́ sóògùn, ẹ mọ́ sìngbẹ́rẹ́, ẹ̀gùn ò dá, síríkù ni. Islam ló ní ká fẹ́ràn ẹnu káwàtì. Islam gbọ̀ngàn, ẹ bá fẹ́ Islam gbọ́dọ̀ gbọ̀ngàn o. Nígbà táyé bá di pé ayé dáyé bandits tó di kí wọ́n ti gbé yẹn lọ́nà oko, wọ́n ti pààyàn dànù, tó di pé aláwọ̀ lè gbà yẹn lẹ́mọ̀, tó di pé tàbàtì àdá ìbá tàbàtì ọkọ, tó di pé ò lè gbà yẹn lẹ́mọ̀, àwọn náà wọ́n ti wá padà wá pé ogun dá, ẹ̀sọ́ ogun ẹni gbà tí a mọ̀ pé ogun dá, ká sóògùn kí wọ́n lè tán wá sí látijọ́ yìí, kí lè tán gbogbo ayé sí? Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Ògùn pín.
Ògùn pín.
Ògùn náà lẹ́lòmí olóhùn ń ṣe, ó sì ti ń ṣẹbọ.
Ògùn náà lẹ́lòmíì lóhun ó ń ṣe, yóò sì ti ṣẹbọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà máa ń sọ fáwọn èèyàn.
A máa sọ fáwọn èèyàn.
Àmọ́ kì í ṣe pé kó wá ní kí fúnra mi lẹ̀ kán gbé bọ̀ tì mí báyìí.
Kájọba tì mí.
Kán máa yìn mí ní pop action.
Pop action.
Kí n dẹ̀ kú bẹ́ẹ̀.
Kí n dẹ̀ kú bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n, ó ṣeun.
Ayé bá ti kò mí tì tó.
Ó ṣeun, ọkọ̀ ìyá mi, má bínú.
Ó ṣeun awakọ̀ mi.
Agbára mi.
Ṣẹ́gbọ́n sí èyí dàbí sọ pé ẹ̀yin dídí rẹ̀, wọ́n wà gbé puppy action tó wọ́n wà yín o, wọ́n wà kú bẹ́ẹ̀, wọ́n wà kú láìpẹ́ ọjọ́. Ó ní àwọn ṣeun àmọ́ rẹ̀ ń da gbogbo táwa náà rí ní ìṣẹ́yìn làbí táwọn sọ pé kíní Islam is scam ní gbogbo tá a rí náà ní nígbà tá a bá wọnú mọ́ṣáláṣí tá à ń lọ wá sí, tá à ń bá sọ fún wa pé ká mọ́ sóògùn, ká mọ́ sìn wẹ́rẹ́, tá a sì mọ̀ pé kò sí nǹkan kan tá a lè kànú Kùránì tá a gbé gbọ̀n sí wa tí mo yàn fi ní wọlé. Àmì kò sí nǹkan tá a lè kà ní gbogbo tẹ̀yìn àfa àkójọ yìí tá ẹ̀kọ́ tẹ́yìn bá ní bá fi tẹ́yìn bá kóyàn bá ní tì tí bá ń tì òfin ní jíyàn gbé. Ṣùgbọ́n a rí ìkànnì ogun, a rí ìkànnì ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tá a lè ṣe tí ìbọn bá ní tì òfin ní náà wà. A rí nǹkan tá a ṣe nínú ṣẹ̀ṣẹ̀ bàbá wa Tá à ń pè ní ṣẹ̀ṣe, ogun yẹn, ìṣẹ̀ṣe àbá wa ni tá à ń pè ní ṣẹ̀ṣe náà nìyẹn ogun. A ní nǹkan tá a lè ṣe ń bẹ̀ tí bá ní ìṣòfin kó amérò. Ó ní Sàyíkì Làbíbù sọ yẹn pé ẹ wá ní mọ̀ ṣe ó dáa, ìwọ ó sọ ṣé o, àmọ̀ràn náà dáa, kò ṣe é tẹ̀lé, ó ṣe mo dúpẹ́ o, yìí ní ṣe. Ṣé kí lẹ́yìn pé ó dáa, mo ti gbọ́, yìí ní ṣe, àmọ̀ràn náà dáa, ṣùgbọ́n kò ṣe é tẹ̀lé. Torí ìwọ tó ní àmọ̀ṣe gan, ó níbi tí wọn náà farapamọ́ tó forí pamọ́ sí. Ẹ kẹ́ mọ́ lo Islam yín, kẹ́ ẹ mọ́ fi káwọn ọmọ kí kẹ́ ẹ mọ́ fi gbowó sápò lọ, ẹ mọ́ ló lọ. Ṣùgbọ́n tá à sọ náà ni pé kẹ́ ẹ mọ́ sọ pé ẹ kò sí nǹkan kan tó ń jógun, kò sí tó ń jẹ́ gbẹ́rẹ́, òun làwọn ò fẹ́. Ẹ bá sọ̀rọ̀ pé ẹ bọ́ pín sọ́nà méjì, ẹ gbogbo ẹbọ ojú kan náà ni. Mi ìmọ̀ tó ní sẹ́ pé àwọn àfáà ni wọ́n bá wa pín wípé ẹbọ pín sọ́nà méjì, wípé ọ̀tọ̀ ni ẹbọ pé èèyàn ṣe oògùn, èèyàn ṣe oògùn, èèyàn sín gbẹ́rẹ́, ẹbọ èèyàn dáa. Ṣùgbọ́n ẹbọ ọ̀nà kejì ni pé kéèyàn gbé ẹbọ, èyí ni Islam ò fẹ́. Sẹ́rí ìṣẹ̀ṣe òye àwọn tí wọ́n fẹ́ dá tán tẹnu fún àwọn àfáà yìí, ìṣẹ̀ṣe gẹ́gẹ́ òye wọn. Ẹbọ pọ̀ sí gbẹ́rẹ́, ẹ tó ìnvẹ́ǹtì ká mọ̀ gbẹ́bọ náà ló ìnvẹ́ǹtì gbẹ́rẹ́. Ẹ tó mú pé ẹyẹ máa gbẹ́bọ sídìí èṣù, ẹ máa gbẹ́bọ sídìí Ògún, ẹ tó mú wá náà ló mú ẹ máa sín gbẹ́rẹ́, ẹ máa jó Ògùn tẹ́ lò, Ògùn ayẹta, òun náà ló mú gbogbo ẹ̀ wá. Ok, ànábì ó wá pẹ̀lú òpó ẹ̀sìn márùn, ó lò ní ẹ máa kírun, ó ní ẹ máa aláwù lọ́kan, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ẹ máa yọ sàká, ẹ máa lọ àjì. Bóyá ànábì sọ wá pa yín kó ogun ẹ̀ pọ̀ kí wàá máa pín, kó a sọ pé ẹ wá o, èmi ò mọ aláwù lọ́kan o, ìyìn sì kírun. Ó dàbí pé sàká nìkan, sàká àtàjì nìkan ní ìmọ̀ lọ. Ṣe é pé ọ̀nà èyí tí wọ́n sọ sí jì, ẹbọ ká máa gbẹ́bọ lẹ́hìn àwọn ìtọ́nà ẹ̀sùn mọ́nu wípé à bí ní ìsìn kéèyàn fẹ́ lọ sójú ogun, wípé à bí sọ́lẹ̀ ìfẹ́ lọ sójú ogun, ó ní ẹbọ tí ó ti gbé pèsè fáwọn àyípé àyín tó láyé, ìpèsè mi ni ó, ẹgbẹ́ jí lọ kí n bọ́, jí lọ rí kí n bọ́ rí o, yóò sì lọ gbẹ́bọ ìdí èṣù, jí lọ dé ń bọ́ rí o, ogun jí lọ dé ń bọ́ rí o. Lẹ́yìn ìgbà náà yóò àṣẹ lọ́mọ ṣe pé à ó yẹ ẹja sílẹ̀, ẹja sílẹ̀, ẹja sílẹ̀, but foundation ẹbọ gangan, foundation ogun tí òun sọ yìí gangan ní kálọ́mọ ṣe pé àwọn yẹn wá sùdù ṣùà ó mẹ́tí ń gbà. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣàyẹ̀wò tán, àwọn pé ọjà tó àwọn nǹkan tá a lè fojú rí, tá a lè kó kọ́ra. Ìwọ wá fẹ́ katakọ̀ tó wà spiritual yẹ, wá fẹ́ mọ lo physical àwọn èyí tó fojú rí, èyí tó fojú rí náà, ìgbẹ́ tó sì ń bóò ló ṣe mọ̀, bóò ló ṣe mọ̀ bóyá tẹ́lẹ̀ pé yóò test ẹ̀, bóò ló ṣe mọ̀ bóyá ìgbẹ́ náà bóyá iṣẹ́ fòkì gbé àbí iṣẹ́ fòkì gbé, bóò ló ṣe mọ̀ pé iṣẹ́ fògùn wọn tẹ́lẹ̀ pé ó test ẹ̀. Onígbàgbọ́ pé tó bá sí gbẹ́rẹ́ sára wọ́n yan ọmọ kò ní wọlé, tó bá sí gbẹ́rẹ́ sára wọ́n sọ lára kò ní wọlé, tó bá sí gbẹ́rẹ́ tó sògùn sára wọn ò ní lè rí ọjí gbé, ó ṣe akábí, ó ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó wà nígbàgbọ́ pé ìyẹn lè gbẹ́wọ́ síbì kan káwọn tó láyé kún sí pàlùmọ́ fún yẹn kó mọ́ jíyàn gbé. So tẹ́ ẹ dénú Islam, ẹ kì í pín, ẹ kò gbé papọ̀, bọ́tẹ́ ẹ dénú ṣẹ̀ṣẹ̀ torí pé ẹ fẹ́ jí àwọn kankan lònú ṣẹ̀ṣẹ̀, ẹ fẹ́ lé àwọn kankan, ẹ àmọ́ bá wa pín. Ó wá ń yọ oògùn kúrò nú ẹbọ. Ẹni o mo fi sọ pé báànà bí ṣe mú òpó márùn wá, ó wá yọ mẹ́ta lẹ̀ ní òpó márùn, ó wá sọ pé ìkan ló mọ̀ sí. Bẹ́ẹ̀ ni kò sọ pé ẹ o fẹ́ mọ̀ jóògùn, o fẹ́ mọ̀ sóògùn, ṣùgbọ́n o fẹ́ mọ̀ gbẹ́bọ kó mọ̀ gbé pèsè bó ṣe rí nù. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Abẹ́wò mi ò ká ni.
Abẹ́rẹ́ mi ò káyùn.
Tó yẹ gbẹ́rẹ́ jẹ́ náà ni òun lòun bá ń torí ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa, máa lọ, máa lọ àjẹ́ náà tiẹ̀.
Máa lọ àjẹ́ náà.
Ibi tó wà Ọlọ́run kò fi wá sí.
Ibi tó wà Ọlọ́run kò fi wá sí.
Ṣe gbọ́? Ṣe é láyé sọ pé ipe ok, ipe táwọn alìsùn náà, táwọn afá ara wọn tó mọ sọ tẹ́lẹ̀ náà ni pé ẹ bá ti ń ṣẹbọ kò ní wà lùjọ náà. Ó ní làyè sọ fún yín pé táyà pé torí àlùjọ náà ni ẹ̀yẹ ẹ̀wọ̀n àlùjọ náà ti yàn òun ò fẹ́ ẹ̀yin ọmọ làlùjọ náà. Ní tá à ń sọ náà lẹ́yìn náà ti ń sọ yìí, ìwọ kan wà jẹ wà láyé, òun náà yọ̀ọ̀run fún mi, sóun ti ya wèrè ni. Táyà pé ọ̀run yẹn dùn, ìwọ fẹ́ lọ mọ́ lọ fèmí lẹ̀. Ayé ti tẹ̀mí lọ́rùn, àjẹ wà láyé, ìwọ kẹ̀kẹ́ kó ti dáa fún ọ, kẹ̀kẹ́ pé kílíkílí onítàwà lónìí wọ́n á ròyìn ọ̀run ọ̀run mọ́ lọ tí bọ́ọ̀nù ti rà.
Láì tí débẹ̀ rí.
Láì débẹ̀ rí, láì kí bọ̀dá rẹ̀ kan lọ wá fún aróyìn Muhammadu tó ẹlẹ́kọ̀ọ́ gbogbo ẹlẹ́gbẹ̀ngàn òdebẹ̀ rí. Ó ní ẹ̀lẹ́ lẹ́yìn náà sọ pé ẹ bá ti lọ́run táìpẹ́ torí ọ̀run ní ká má fi sí gbẹ́rẹ́, Jáwọ́ mọ́ sí gbẹ́rẹ́ kápẹ́ láyé. Ìwọ tó yẹ pé ìwọ ò fẹ́ sí gbẹ́rẹ́, ò fẹ́ sóògùn, ìwọ máa lọ lọ jèrè tiẹ̀, sáfèrè tiwálẹ̀ láyé. Bó ṣe rí nìyẹn.
Nítorí kí wọ́n bá kú kékeré yìí náà ni.
Káwọn tó káwọn bá kú kékeré náà.
Èmi ló kún kéré o.
Èmi kú kékeré o, èmi ò ní kú kékeré.
Nígbà tí mo forí kalẹ̀ fún gbẹ́rẹ́.
Nígbà tí ìforí kalẹ̀ fún bẹ́rẹ́.
Mi ti forí kalẹ̀ fún òòṣà kankan.
Bí ìforí kalẹ̀ fún òòṣà kankan.
Ìpè oògùn tí mo fẹ́ lò sí ìpè lọ́lọ́run.
Ní ipò ògùn tí mo fẹ́ lò ìpè lọ́lọ́run.
Ṣe rí ní tí mo sọ ni pé nǹkan kan náà là ń ṣe. Àwọn náà kàn mú ẹ̀sìn àjòjì láti wá fi da nǹkan wa rú. Ṣe gbọ́, wọ́n láwọn pé ẹ láwọn forí balẹ̀ fún gbẹ́rẹ́, àwọn sì forí balẹ̀ fún ògùn, àwọn sì pè lọ́lọ́run. Ǹjẹ́ rí babaláwo kan tó sọ pé òun forí balẹ̀ fún gbẹ́rẹ́ rí? Nígbà tí yín ṣe gbẹ́rẹ́ sára yín sì forí balẹ̀ fún gbẹ́rẹ́ ara mi, so possible ni? Ǹjẹ́ babaláwo kan tó lọ wá forí balẹ̀ fún ògùn rí? Babaláwo oníṣẹ̀ṣe yẹn kì í forí balẹ̀ fún ògùn náà. Ẹlẹ́ẹ̀kẹta tó sọ pé ẹ sì pògùn lọ́lọ́run, níbo lẹ sí oníṣẹ̀ tí wàá pe ògùn lọ́lọ́run rí? So gbogbo orúkọ tẹ́ ẹ ti fi kàn àwọn oníṣẹ̀ṣe rèé.
Even àwọn òrìṣà tá à ń bọ gan àpè yẹn lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni, gbogbo orúkọ tẹ́ ẹ fi kàn àwọn oníṣẹ̀ṣe rèé tẹ́ fi ń bà lórúkọ jẹ́, ẹnì àpò ìṣàyàn kan lọ́lọ́run rí. Ẹ lọ wá babaláwo àbóríṣègùn kan, ẹ mú fọ́tò fídíò rẹ̀ wá tó wá wà nídìí ògùn, tó wá ní ìwọ ọlọ́run mi, ògùn ìwọ ọlọ́run mi wá ṣàánú mi, ìwọ ọlọ́run mi, irọ́ o. Àbẹ tó wà nídìí Ifá tó wà ní Ifá ìwọ ọlọ́run mi, tó wà nídìí Ṣàngó ìwọ ọlọ́run mi, ìwọ ló dá mi, ìwọ lÓlódùmarè. Ẹ tó wà nídìí Èṣù tó wà ní Èṣù ìwọ lÓlódùmarè. Ṣéṣù gan pẹ̀lẹ́ lÓlódùmarè? Láyé Ọ̀rúnmìlà, sọ́rúnmìlà pẹ̀lẹ́ lÓlódùmarè. Gbogbo pé àwọn náà pẹ̀lẹ́ àwọn lójíṣẹ́ gẹ́gẹ́ náà ṣe lójíṣẹ́ ni wọ́n sì á kú tán táwọn sọ pé àwọn lọ́lọ́run.
Bí Muhammadu náà ṣe pera rẹ̀ lọ́lọ́run.
Àbí bí Muhammadu náà ṣe pera rẹ̀ lọ́lọ́run. So nígbà tó wá kú tán, táwa rántí wọn, táwa rántí wọn, táwa rántí wọn, ó sì wá di pé a pè wọ́n lọ́lọ́run. Nínú Islam tẹ́yìn náà sì ń ṣe, ẹ̀yin náà dọ́gbọ́n ṣe, ẹ̀yìn ọ̀ya ẹja ṣe sàrà fókù wa tó kú lọ́run, àbẹ́ ṣe sàrà, ẹ bá káwọn yẹn lẹ́nu jọ, ẹ mọ̀ fún wọn lóúnjẹ. Bẹ́ẹ̀ náà làwọn náà sì mọ̀ bo àwọn òòṣà yẹn, àjọ rántí wọn ni. So ṣé àwọn àtòrí pé kálíbà síbí ẹ̀yin mùsùlùmí, àwọn sọ pé àbò àwọn òòṣà yẹn mọ́, àwọn sọ pé àná tí wọn mọ́, irú ọmọ wọn afárá la fẹ́ yà, tá a sì mọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe ti lọ́hùn, wọ́n tún jà fún wa pẹ̀lú gbàgbọ́ Yorùbá, àwọn òòṣà sì ń jà fún wa. Ṣùgbọ́n ẹnì kankan ọmọ Yorùbá pè wọ́n lọ́lọ́. Òrìṣà lòrìṣà mọ̀ jẹ́, Olódùmarè lolódùmarè mọ̀ jẹ́, ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà. Gẹ́gẹ́ bí Muhammadu náà ṣe pera rẹ̀ lọ́lọ́run. So dájúdájú àtàwa o àtẹ̀yìn o, nǹkan kan náà là ń ṣe, àṣìra wa gbọ́ ni. Tẹ́ bá gbàgbọ́ yẹn táwa sọ yìí, ẹ̀ ní níṣòro pẹ̀lú wa. Tiwa kankan ni pé àwọn olè bá yíwọ mọ́ṣáláṣí tó àti rí pé scam ni, torí gbogbo ìrun, gbogbo òrùn tẹ́ kí tẹ́ kí tẹ́ kí tẹ́ kí nìsín báyìí, ẹ̀yà wa lẹ tún wá ń bá ògùn tiwa láti lẹ tún ń ṣe mọ́ ti yín, ìgbẹ́rẹ́ wa lẹ̀ ń sín. Ó burú, ó burú, ó burú fọ́mọ kọ́mọ tó, ó burú fún bàbá kí abó tó ló dọwọ́ ọmọ òun lọ́rùn. Ó burú fún ṣẹ̀ṣẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ tó sọ pé ẹ ó dìgbà tó bá tó kírun kóògùn tó ń jó tó ṣiṣẹ́, àbí kí oníṣẹ̀ṣẹ̀ lọ gbé bọ́lẹ̀ kó nígbà ó dìgbà tó bá tó kírun kẹbọ tó ń gbé kó tó lọ kó tó gbà, kò possible. Ṣùgbọ́n ìwà ń ṣe tiwa, ṣùgbọ́n ìwà ń ṣe tiwa, ẹ wá ń ṣe tiwa, ẹ ṣe tiyín, ẹ wá lè dá tiyín ò ṣe láì ṣe tiwa mọ́, ṣùgbọ́n àlè dá tiwa ṣe láì ṣe tiyín mọ́ rárá.
Àwọn ni wọ́n mú ewé, ni wọ́n mú egbò, ni wọ́n mọ̀ fi wàràfà náà mọ́ kánà líyà lò.
Àbí ẹ̀yin lẹ́mẹ̀rẹ́ lẹ́mẹ̀gbò lẹ́yìn fún àfàì mọ́ra kọ́mọ́ káàrí yá lò, ẹ̀yin lẹ́sẹ̀ pé ewé ìbò tún jẹ èpo kíníkan.
Ẹ̀yin olóbe.
Ẹ̀yin olóbe táyà fẹ́ lò, ẹ mọ̀ fi wákàtí fana mọ́kàlíyà lò, mọ́kàlíyà, ẹ mọ̀ wálé àkí lẹ́yìn ìyá rẹ̀, ẹ mọ̀ fi lò. So tẹ́ ẹ bá fẹ́ ṣe pure Islam, ẹ jókòó ti pure Islam. Mọ̀mẹ́dì o kò sí gbẹ́rẹ́ rí, àti sí Mọ̀mẹ́dì sí gbẹ́rẹ́? Mọ̀mẹ́dì ò sògùn ayẹta, tẹ́ ẹ kó sògùn ayẹta ni gbogbo àwọn ẹni tó ń gun kò láyẹta, kò lókìgbẹ́, pẹ́sẹ́ ń gun lọ́kọ̀ lójú ogun, kò yẹ kí kẹ̀kẹ́ wọlé sí la. Mọ̀mẹ́dì kò lóògùn pé tó bá fi pọ́ǹsì sínú oúnjẹ fún yàn kẹ́yìn ò mọ̀, kò ní. Ẹ bàbá olóṣèlú wa kan, ṣé àbá kílókù ẹni ni wọ́n gbé bàbá Ọbásanjọ́ ni wọ́n fi ní wọ́n ti ṣe bàbá Ọbásanjọ́ ni wọ́n gbé kọ́ọ̀pù fún náà, wọ́n fi nǹkan sí, wọ́n ní kọ́ọ̀pù sí yọ̀ǹdì. Irú oògùn tí Muhammadu bá nírú oògùn ni kò ní jápé ewúrẹ́ ní káíbà.
Kó wá kú tẹ́ gbogbo agbára àṣírí àwa la ní. Ogun mọ̀mọ́dù mọ̀ jà pẹ̀lú weapon. Àwa tiwa, àwa mọ̀ jagun pẹ̀lú ọpọlọ àtòògùn àti ẹ̀lẹ́mọ̀ ajagun rárá gan, káyàrá mọ̀ sọ̀gùn, káwọn mẹ́wé túrú, ewé ìjágbá, ewé ìjókòó, táàbùrú òsì ní ṣe wá, tá sì wà níbi tá a wà. Ẹ wá ráǹfààní o, ẹ rí ìwúlò nínú ògùn Yorùbá, ìṣẹ̀ṣe ilẹ̀ káàró òjíire. Ẹ wá mú un, ẹ wá gbé lọ sínú òrùn bó àìtẹ́ ìwúlẹ̀ ṣe fìrún yẹn gan lẹ̀, kẹ́ wá darapọ̀ mọ́ wa tán yányán, torí pé kíní ìkíní bàbá wa ni ẹ̀dẹ̀ kò sí léyìn kò ń di ẹ̀. Ẹ̀yin lẹ̀ rí bí n tí ò da. Ṣé ta lọ́lọ́ ní kẹ́ni kó wa, ṣé ta lọ́lọ́ ní kẹ́ wá forí balẹ̀ ń di Ògún ni, àbí wá forí balẹ̀ ń di Ṣàngó? Àní wá forí balẹ̀ ń di kankan. Òòṣà Kàbà lẹ́yìn mọ́ forí balẹ̀ fún. Ẹ̀yin tí a ń claim pé ìpọ̀lọ̀ lẹ́ forí balẹ̀ fún yìí, wáyé tẹ́ pẹ́ ẹ ṣe ń fèsì kíbla, tẹ́ fèsì gabas, tẹ́ pẹ́ tẹ́ onígbàdá sí fèsì ẹ̀ kẹ́ tó forí balẹ̀. Mo interview ọmọ onífìmù kan náà, sáátà àbí kílókè ilé forí balẹ̀ fún kankan, ẹrú pọ̀lọ́ tó sọ ọlọ́pọlọ ni kò sí lọ́pọlọ kan. Gbogbo yín ẹ̀rí ẹ̀ ń jalè ṣẹṣẹ, táyà jalè ṣẹṣẹ tán, ẹ̀ yà lọ́wọ́ àmọ́ bú gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ̀ fi defend olè tẹ́ ẹ jà yẹ, táyà òfin rí bí ẹni pé ẹ jalè. Pẹ̀lú olùfẹ́ ojú tẹ́ fi wò ní fọ́ tẹ́ fi gbò nídìí, mo kàn ní ká tún mélé ìwá ni ká fi dára lẹ́kọ̀ọ́ tí yéègìlá ibi náà bá délé kí wọ́n mọ̀ rírí pé bóyá afẹ́ báwọn ló kọjá àbáfẹ́ bú wọn o, àkànlá wọn lọ́yẹ̀ ni. Ọ̀kan náà là ń ṣe, ẹ̀yin lẹ mú tọ̀hún wá lẹ́ni agbẹ́tiwálẹ̀ láti lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ ìbò sì ní dàrú, àwọn òòṣà wo ní panu. Táwa ń bẹ láyé, òòṣà wa ò ní run. Tẹ́mi ń bẹ láyé o, òòṣà ò ní run láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Gbọ́ ẹ̀yin tó ń wò ojú ẹ̀mí wò ní fọ́ ìtẹ́mi wò ní di òkè wáyé làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀ ṣiṣẹ́.